Nígbà tí wọ́n ń padà wá sí ìpínlẹ̀ Ògùn pẹ̀lú ọkọ̀ ValueJet tó kó èèyàn tí ó dín díẹ̀ ní 100 láti ìlú Àbújá wá sí pápákọ̀ òfurufú ti Gateway International Airport tó wà ní Ìlíṣàn, ìpínlẹ̀ Ògùn, àwọn arìnrìn-àjò ṣàlàyé pé gbogbo àwọn ohun amáyédẹrùn tó wà ní ibùdó náà eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ògùn àti àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú gbé kalẹ̀ ni ó jẹ́ eléyìí tí ó wà níbàámu pẹ̀lú ti àwùjọ àgbáyé. Wọ́n fi ìdùnnú hàn nípa ti àwọn iṣẹ́ náà nígbà tí a rí ọ̀kan lára wọn tí ó jẹ́ ọ̀mọ̀wé láti ìlú Ìbàdàn ṣàlàyé pé bí ọkọ̀ bàálù ọ̀hún ṣe gbéra tí ó sì balẹ̀ ní pẹ̀lẹ́pùtù ni ó jẹ́ eléyìí tó wúni lórí, àti pé ó tún rọ̀ òun lọ́rùn láti lọ láti pápákọ̀ náà lọ sílùú Ìbàdàn ju pé kí òun kọ́kọ́ lọ sékòó kó ṣẹ̀ tó máa bẹ̀rẹ̀ ìrìnàjò lọ sí ìlú Ìbàdàn. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Ògùn tún fi ọkọ̀ ọ̀fẹ́ gbé àwọn tí ó wá sí pápákọ̀ òfurufú náà lọ sí àwọn agbègbè bíi Ìjẹ̀bú-Òde, Ṣàgámù, Ìpẹ́rù àti Abẹ́òkúta. Eléyìí láti lè jẹ́ kí ó ṣe ìwúrí fún wọn láti máa lo pápákọ̀ náà nígbà tí àwọn ọkọ̀ agbérò tí a lè ṣátà wà níkàlẹ̀ níbẹ̀ láti gbé àwọn èèyàn pàápàá lọ síbi tí wọ́n ń fẹ́. Ní báyìí, ọ̀kanòjọ̀kan àǹfààní ètò àgbélárugẹ ọrọ̀ ajé tí pápákọ̀ òfurufú náà mú wá fún ìpínlẹ̀ Ògùn ni ó kúrò ní kèrémí. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.